Hi guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, today video na about Tinubu and the Yoruba people, the angry Yoruba people wey be say they say they don tire, say na Yoruba person don first dey position before too, and vice president of Nigeria wey new comot, say na still Yoruba person. Wetin e do? Why be say Tinubu come now wey be say dem dey fight for Yoruba nation to separate? Tinubu dey do as if say e no dey hear dem. All wetin dey fight for na how to become president for Nigeria. Now the Yoruba people say they are tired. This Oduduwa nation people say they are tired. They want their own nation. They want their own nation. Nation wey be say they go fit get freedom. Say this fight no be only Sunday Igboho fight. This fight are for all the Yoruba people, that the Yoruba people need to start to speak for themselves. The Yoruba people need to wake up. Say even if Tinubu reach there, e no go fit do anything. Now the Yoruba people, the Oduduwa people say there is no way wey be say they go allow another Yoruba president to become president for 2023. Say they are not seeking for option B. Even if na option B, they stick with their own option A. Option A na im be Oduduwa nation. Option A na im be Oduduwa nation wey dem dey fight for. Their Yoruba nation, they no want anything option B. Because if they seek for option B, they go see Tinubu go still spend 8 years. At the end of the day, another tribe go still come say they wan still enter again. So dem no just want dey waste time. Say their own eyes don open. Enough is enough. They want their Oduduwa nation. They want a nation whereby they want a nation wey be say the Yoruba people go get freedom. The Yoruba people, they go stop to dey kidnap the Yoruba people. All the food wey dey cost for Yoruba land, the job wey be say they no get. They wan fight for am right now. Say dem wey be Oduduwa nation, they are not voting whether na Yoruba person na enter. They say they make example say even Obasanjo na Yoruba person na Obasanjo be. Osinbajo wey wan new complete 8 years wey be say na vice president, na still Yoruba person be. If Yoruba person still enter, say nothing go change. That is why dem dey talk say their eyes don open. They will never seek for option B. Say they will stick with their own option A wey dem don go. The A don dey okay for them. They no want anything wey be say they come dey vote again this time around. They wan let the world know say they want Oduduwa nation, because saying it's Yoruba person turn and they come go vote tomorrow, they come see come jam the same thing or pressure wey dem dey pass through. That means the UN people, they no go even give them ear again, because why? They don go for option B. So we dem know say they no dey fit dey collect nation for one day. Everything to collect nation, e will take a lot of time. My people, I go leave una make una just watch a video of Yoruba woman wey come outside to come talk this matter, to come let the world know say all what they want is Oduduwa nation. All what they want is their nation. They no want anything wey dem dey call one Nigeria. They no want get anything to do with one Nigeria. My people, make I just leave una make una hear from her. Make e no be like say na me just carry the matter come here come dey talk. Alright, my people, and make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Nígbà tí àìtí ìgbọ́n, nígbà tí ojú wà ní orúnkún, gbogbo tactics yẹn lẹ tún ń gbé bọ̀, tó jẹ́ pé tí a bá ti fẹ́ kúrò lóko ẹrú, àwọn Fúlàní àwa gbé Yorùbá kalẹ̀, wọ́n wá dìbò fún Yorùbá yẹn láti fi shut up àwa, so that a lè sọ pé a fẹ́ kúrò nínú one Nàìjíríà. Ṣé rò bóyá láyé ìgbà kan ni? Ṣé rò bóyá nígbà kan tó jẹ́ pé àwa ọmọ káàárọ̀ òjíire arìndínní, tó jẹ́ pé tó bá ti gbé olórí kan sílẹ̀, a máa ti sáré sọ yí pé ó dáa o, a ti gbà o pé Yorùbá ló kàn o? Ṣé Yorùbá ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni? Ọbásanjọ́ kì í ṣe Yorùbá ni? Ọ̀ṣínbàjò tó wà ní Aso Rock kò kì í ṣe Yorùbá ni? Nítorí wípé ẹ̀yin àtàwọn Fúlàní ẹ ti jọ ní secret, wọn ò gbé ìbò primary election fún yín, ẹ wá ń tú gbogbo àṣírí wọn síta wípé ẹ máa tú àṣírí wọn síta. Tí wọn bá step down fún yín, ẹ máa sọ ẹni tó wà ní Aso Rock, ẹ máa sọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Àwa ti mọ̀. Ṣé ẹ rò bóyá gbogbo àṣírí tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ fẹ́ tú síta yẹn, ṣe rò bóyá ó bò níwájú Olódùmarè ni? Gbogbo àṣírí yẹn kò bò níwájú Olódùmarè. Àwa ti ń sọ fún yín tipẹ́tipẹ́ lórí ìkànnì yìí. Fẹ́ni tó bá ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, ó ti pẹ́, láti last year lèmi ti sọ fún yín pé kò kí ń ṣe Buhari ló wà ní Aso Rock. Àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn nìkan lẹ́lẹ̀ máa parọ́, lẹ́lẹ̀ máa turn brain wọn, àwọn tí wọn bá lajú, àwọn tí wọn bá ríran. Àwa mọ̀ wípé ẹ̀yin bàbá Tinubu ẹ̀ sí fún wa. A mọ̀ wípé ẹ̀ nífẹ̀ẹ́ ọmọ káàárọ̀ òjíire láti ibẹ̀ yẹn bó tilẹ̀ ń kó mọ nǹkan tẹ́ ẹ nífẹ̀ẹ́ nínú.
Káàárọ̀ Òjíire, òun ní owó ilẹ̀ Káàárọ̀ Òjíire àti ipò. Ẹ fẹ́ dé, ẹ fẹ́ fi tipátipá, ẹ fẹ́ fi lọ sí pamọ́, ẹ fẹ́ fi ṣe president, kò lè work ni. Ẹ mọ̀, èmi Queen Sheba Adéjọkẹ́ ni mo sọ fún yín wípé kò lè work, nítorí pé gbogbo àwọn tó ṣe lànà, níbo ni wọ́n wà? Gbogbo àwọn àgbààgbà wa tí wọ́n ń bá Fúlàní ṣe ròpòròpò, níbo ni wọ́n wà? Níbo ni wọ́n wà? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi ná, kí ni ó gbẹ̀yìn wọn? Gbogbo ẹ tí ẹ bá ti fún mi ní primary election, màá tú àṣírí ibi tí oil ń gbà jáde, màá tú àṣírí ibi tí kinní kan ṣe kinní kan. Gbogbo ẹ̀, ta ni ò mọ̀? Ta ni ò mọ̀ wípé gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Káàárọ̀ Òjíire, ta ni ò mọ̀ páwọn Fúlàní ló ń dominate ẹ̀? Ta ni ò mọ̀ pé gbogbo owó ta ní, gbogbo nǹkan ta ní, gbogbo bí ayé wa ṣe ń bàjẹ́, ta ni ò mọ̀ pé àwọn Fúlàní ló ń ba ayé wa jẹ́? Ẹ wá win ní primary election lórí irọ́, nítorí pé primary election tẹ win yẹn, lórí irọ́ ni. Threatening tẹ threatening àwọn Fúlàní ni wọ́n jẹ́ kó ẹ mọ̀ wípé ẹ fẹ́ win ní, ló jẹ́ kó fún yín ní primary election, wípé ẹ win ní primary election. Ẹ jẹ́ kí n wá sọ kíní kan fún yín o. Ṣé ẹ rí ikú tó ń bọ̀ wá bá yín? Nítorí pé àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, àwọn ò ní gbàgbé mission wọn sẹ́ẹ̀. Ṣé rò bóyá wọ́n máa gbé ipò fún yín ni? Bàbá Tinubu, wọn lè gbé ipò fún yín, ẹ kàn ń tanra yín jẹ ni, nítorí wípé gbogbo mission tí wọ́n ní wípé káwọn gba ilẹ̀ Káàárọ̀ Òjìrè. Gbogbo election pèpèrè tí wọ́n fi ń pèpèrè yín yẹn, lórí irọ́ ni. Àwọn Fúlàní, àwọn ò ready láti fi Nàìjíríà láti fi gbé fún ọwọ́ Yorùbá, especially tó wá mọ̀ wípé àsìkò yìí làwọn ń crave fún Yorùbá nation. Ẹ rí pé ẹ ní ọpọlọ, bàbá Tinubu. Èmi ò sorry to say, nítorí pé àgbà tó bá ṣe dáadáa la máa máa bọ̀wọ̀ fún bọ̀. Àgbà tó bá sọ wípé òun fẹ́ bá yé wa jẹ́, òun fẹ́ kó wa sóko ẹrú, àwọn generation wa kéékèèké tí wọ́n ń kúkú burúkú, òun fẹ́ máa ó dáa bẹ́ẹ̀ fóun yẹn, a máa wọ́lẹ̀ túrútú ni. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ṣe rí ìlú táwọn Fúlàní plan, táwọn Fúlàní tó bá yín plan sílẹ̀ fún yín pẹ̀lú nǹkan tẹ́ ṣe lánàá yẹn, ẹ wò ó, ń jó press up lọ́wọ́. Àánú àwọn ọmọ Káàárọ̀ Òjìrè ló ṣe mí, nítorí pé plan tẹ́ plan lánàá, primary election tẹ́ win lánàá yẹn, ẹ ti fi bà ayé àwọn ọmọ Káàárọ̀ Òjìrè jẹ́, nítorí pé inú àwọn Fúlàní ò dùn sí primary election tẹ́ win. Àwọn Fúlàní, wọn ò fẹ́ kí agbára bọ́ sí ọwọ́ Yorùbá kankan, nítorí wípé mission tiwọn gangan làwọn fẹ́ complete. Àwọn fẹ́ complete mission titi wọn, àwọn fẹ́ parí mission titi wọn, àwọn fẹ́ gba ilẹ̀ wa tán pátápátá ni. Kò sí nǹkan tó kún àwọn pẹ̀lú Yorùbá kankan lókun àbí Yorùbá kankan ni àwọn fẹ́ wà ń bẹ̀. Ẹ tí ẹ mọ̀, bàbá Tinubu, láti jọjọ́ yìí, ẹ mọ̀ wípé kò kí ń ṣe Buhari ló wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ dákẹ́. Ẹbí mi ti máa ń sọ fún yín tipẹ́tipẹ́, gbogbo ènìyàn lórí ètò, èmi máa ń sọ fún yín wípé bàbá Tinubu, àwọn àgbààgbà wa top top, wọ́n mọ àṣírí ẹni tó wà ní Aso Rock, ṣùgbọ́n wọn ò sọ̀rọ̀ ni. Èmi máa ń sọ fún yín torí pé ọ̀run ló fi wọn àwa. Òun lèmi ṣe máa ń sọ fún yín wípé ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu àwa ń bìbà, àtòdì ọ̀run ló ti wá, nítorí wípé àwa máa ń rí tán kedere ni. Gbogbo nǹkan tó pamọ́ ní ìkọ̀kọ̀, ojú Olódùmarè, ọba òkè, ọba adẹ́dàá ṣẹ̀dá, alágbàwí ẹ̀dá, ọ̀gbàgbà tí ń gbà láì lára, abiyamọ àfọ̀jágbọ̀rọ̀ pọnmọ, ọba tó ní mí tó ní gbogbo yín, kò ṣókùnkùn níwájú Olódùmarè. Ẹ̀yin ẹ̀dá lẹ lè máa fi pamọ́ fún àwọn ènìyàn, ṣùgbọ́n Olódùmarè rí kedere ni. Ẹ̀yin wá mọ̀ wípé àwọn Fúlàní, wọ́n ń bayé wa jẹ́. Àwọn ọmọ wa ò ríṣẹ́, àwọn ọmọ wa ò lè lọ sí ilé ìwé. Tó bá kàwé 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 kàwé, ọ̀kadà ló máa fi gùn. Gbogbo àwọn ọmọ wa ti dolóṣó tán. Àwọn ọmọ wa ń kú sínú Mediterranean Sea, àwọn ọmọ wa kú sínú desert, ṣùgbọ́n ẹ mú ẹ̀wù elépo, ẹ fi di etí, ẹ ṣe bí ẹni pé ẹ rí. Meanwhile, ẹ rí gbogbo ẹ̀. Nǹkan tẹ̀lé ṣe dákẹ́ ni nítorí pé ẹ fẹ́ di by force president. Ṣẹ́yìn ò mọ̀ wípé ẹni tó Lódùmarè bá fi fún nìkan ló máa débẹ̀ ni? Wọ́n sọ wípé bí ò bá ṣe pé Olúwa kọ́ ilé náà, ẹni tó ń kọ́ ó ṣe kí ni? Ó ń ṣe lásán ni. Bí ò bá ṣe pé Olódùmarè, ọba adẹ́dàá ṣẹ̀dá, ó fún yín ní ipò náà, tí ẹ bá fi agbára sọ pé ẹ fẹ́ débẹ̀, baba ńlá òfúùtù fẹ́ tẹ̀ ni. Ṣé wàá rí, kò sí nǹkan tí wọ́n ń pè ní election 2023. Èmi Queen Sheba ni mo bá yín sọ, nítorí wípé election tẹ̀yìn rò bóyá ẹ ṣe yẹn ní àná tí ẹ win nìyẹn, ẹ jẹ́ kí n sọ kínní kan fún yín, ẹ̀yin ọmọ Káàárọ̀ Òjíire, bàbá Tinubu ti kó bá yín. Bàbá Tinubu ti bà ayé yín jẹ́, nítorí election tí bàbá Tinubu tó win lánàá yẹn, ó ti bà ayé ọmọ Káàárọ̀ Òjìrè jẹ́. Àwọn Fúlàní àwa ẹ̀ṣẹ̀ wá lọ prepare fún yín dáadáa, nítorí wípé bàbá Tinubu ti kọjá boundary ara wọn. Gbogbo ẹ̀yin abiyamọ oníjú ẹ̀sìn, oníjú ẹlẹ́yà, ẹ pẹ̀lẹ́ ti yín o.
Bàbá Tinubu win ní primary election lánàá, ẹ bọ́ sórí Facebook, ẹ̀ ń ṣe party. Ẹ mọ̀ wípé ẹ̀ ń ṣe funeral, obituary ara yín òun lẹ̀ ń ṣe, nítorí wípé ẹ mọ̀ wípé àwọn Fúlàní, inú wọn ò dùn ní. Wọ́n máa padà lọ lẹ́yìn, wọ́n máa lọ ṣe meeting, wọ́n máa lọ gang up bó ṣe máa yanjú bàbá Tinubu once and for all ni. Abíọ́lá tó ṣe é, kí ni wọ́n gé ní bẹ́ẹ̀? Abíọ́lá tó ṣe tó jẹ́ wípé onínúure ni, bó tiẹ̀ jẹ́ pé bàbá yẹn o kò tiẹ̀ tí sí pé a fẹ́ gba Yorùbá nation, kí ni wọ́n ṣe fábíọ́lá? Ìgbà tábíọ́lá padà win ní election, kí ni wọ́n ṣe fún? Wọ́n gbé lọ, wọ́n lọ pààyàn, torí pé wọ́n mọ̀ wípé àwọn ọmọ káàárọ̀ òjìrè lásìkò tá a wà yìí, a ti fẹ́ ní freedom, a ti fẹ́ lọ. Ṣé wọ́n wá lajú sílẹ̀, wọ́n wá gbé fún bàbá Tinubu tó mọ̀ pé Yorùbá ni? Ẹ wá jẹ́ kí n sọ kinní kan fún yín. Ẹ̀yin wá mú àṣírí àwọn Fúlàní, ẹ wá mú dání, ẹ wá ń sọ wípé ẹ wá fi ń threaten wọn. Ẹ wá ní ẹ tí wọn bá jẹ́ kẹ́ win ní primary election o, ẹ pẹ́pẹ́ sí o, ẹ máa sọ nǹkan báyìí, ẹ máa sọ nǹkan báyìí. So ẹ̀yin wá ń wà lẹ́yìn àwọn Fúlàní tipẹ́tipẹ́ nítorí pé fẹ́ dé presidential. Ayé àwa tiwa, ayé àwọn ọmọ tiwa dẹ̀ ń bàjẹ́. Bàbá Tinubu, ẹ̀yin wà lẹ́yìn àwọn ọmọ Fúlàní. Mo fi Olódùmarè bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí. Mo fi adániwáyé, adániwáyé, adáni má gbàgbé, mo fi bẹ̀ yín. Ìrànlọ́wọ́ kan ṣoṣo tẹ́ lè ṣe fún mi ni pé ẹ máa bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín dáadáa.